Aláròye máa wí o.
Elijah ń fẹ̀wọ̀n ṣeré lọ́sùn, látọmọ ọdún 6 ló ti ń bá ọmọ ìyàwó rẹ̀ sùn. Àwúre tí ọkùnrin ẹni ọdún 26 kan, Elijah Ọláwálé Yọ̀wẹ̀, tí kò fi ní dèrò ẹ̀wọ̀n lórí ìwà tó lòdì sófin tó ń hù yìí kò tí ì yé ẹnìkan. Ọmọ tí ìyàwó rẹ̀ gbé wàá fẹ́ ẹ ní ọkùnrin náà ń bá lájọṣepọ̀ lágbègbè Ìjẹ̀bú-Jẹ̀ṣà nípínlẹ̀ Ọ̀ṣun tí ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn fi tẹ̀ ẹ́. Ìyàwó Elijah la gbọ́ wípé ó mú ẹjọ́ ọkọ rẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn lágbègbè náà, ó sì ṣàlàyé fún wọn wípé ọkọ òun bá ọmọ òun ọmọ ọdún 9 láṣepọ̀. Èyí ló mú kí àwọn ẹ̀ṣọ́ ìbílẹ̀ náà dọdẹ ọkùnrin yìí títí tí ọwọ́ fi tẹ̀ ẹ́. Nígbà tí wọ́n sì mú un, ó jẹ́wọ́ pé lóòótọ́ lòun bá ọmọbìnrin yìí ṣe eré ìdọ̀tí náà, ṣùgbọ́n òun kò mọ nǹkan tó sún òun dédìí irú ìwà pálapàla bẹ́ẹ̀. Ó sọ fún àwọn Àmọ̀tẹ́kùn wípé ọdún 3 sẹ́yìn lòun ti kọ́kọ́ já ìbàlẹ̀ ọmọdébìnrin náà, ìyẹn nígbà tó wà lọ́mọ ọdún 6. Ó fi kún àlàyé rẹ̀ wípé nígbà tí òun ti fipá ṣe kinní fún ọmọ náà láìpẹ́ yìí làṣírí tú, tó sì di èyí tí ìyàwó òun mọ̀, tó sì lọ́ọ́ fẹjọ́ òun sun àwọn Àmọ̀tẹ́kùn. Nínú ìròyìn mìíràn, ọwọ́ ti tẹ ọkùnrin ọmọ ìpínlẹ̀ Akwa Ibom kan, Thank God Friday, lórí ẹ̀sùn wípé ó fipá bá ọmọ ọ̀gá rẹ̀ sùn. Friday, ẹni tó ń gbé nílùú Mọdákẹ́kẹ́, la gbọ́ wípé ó ń ṣiṣẹ́ lébìrà fún ọ̀gá rẹ̀ nílùú Mọdákẹ́kẹ́ ọ̀hún. Ó sì ti fipá bá ọmọ ọdún 12 tó jẹ́ ọmọ ọ̀gá rẹ̀ náà sùn kí àṣírí rẹ̀ tó tú. Ọ̀gá rẹ̀ la gbọ́ wípé ó fà á lé àwọn Àmọ̀tẹ́kùn lọ́wọ́ fún ìjìyà tó tọ́ sí irú ẹni tó bá sán irú aṣọ bẹ́ẹ̀ ṣòro. Bákan náà ni wọ́n mú bàbá àgbà ẹni 60 ọdún kan, Adeleke Sodiq, lásìkò tó ń bá ọmọ ọdún 6 láṣepọ̀ nílùú Òde Òmù nípínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tó ń jẹ́wọ́, ó ní ṣe lòun fi owó tan ọmọdébìnrin náà wọnú yàrá, bó sì ṣe wọlé lòun tilẹ̀kùn mọ́ tóun sì fipá bá a lò pọ̀. Ó ní ìgbà àkọ́kọ́ tí òun yóò hu irú ìwà bẹ́ẹ̀ nìyẹn.